Náà ilé mi o, Ọlámilékan mọ́ gbọ́rọ̀ lẹ́nu mi. Ọmọ lóhùn mi jà ṣọlọ, ọmọ lóhùn mi jà ṣọlọ. Báṣọ pẹ̀lẹ́ àdàkìsàn, bọ́mọ pẹ̀lẹ́ àdìbàbà, ìbàbà ọmọ lóhùn mi jà ṣọlọ, ọmọ lóhùn mi jà ṣọlọ. Báṣọ pẹ̀lẹ́ àdàkìsàn, bọ́mọ pẹ̀lẹ́ àdìbàbà. Náìlì ni òye, náìlì ni, náìlì ni òye. Àdìsá dé tí ẹ ń wò yìí, ọmọ mi tí mo ń wò yìí, kíkú má pa ọkọ má dà wá tì, kàrún má ṣe ọkọ má dà gbègbè. Ọlámilékan tèmi náà lè mọ́ kí o. Àṣe ìṣàmọ́dún nínú owó, nínú ọlá ìdẹ̀ra pẹ̀ lálàáfíà, bí kò fi ṣe lé ayé pẹ́lẹ́mì gígùn àìlè ní. Yé bá ń pè é o, Àdìsá dé o, wọn náà lè ní o. Ọlọ́jọ́ bí mi bó ti mọ̀ pé mi ní náírà Àdìsá máa gbọ́. Àdìsá dé gbàyè ó tún wẹ̀yẹ ni. Onílọ́jà bèrè gọ́gọ́gọ́ tí a fi ọ sílẹ̀ ayé o. Ó mọ̀ pé bámọ̀ tuntun bá délé ayé, àwò rere ayé o. Àwò rírí rí àwò rárá, àwò bẹ́lẹ̀ ayé ti dùn tó. Àdìsá dé, mo bọ́ yọ̀, mo bọ́ dúpẹ́ fún àwọn òbí tẹ́lẹ̀dùmarè yéé fi jíǹkì rẹ̀. Náìlì Ọlámilékan Àdìsá kòs. Ọmọ Aziza Túnzà Lámì, ọmọ Mùjíbù kòs. Ikú wa nípa oníṣeṣe, ikú nípẹ̀ta lójúràn, ikú nípalẹ̀ ilẹ̀ ni ó tẹ̀. Omi yóò ṣàárẹ̀, oníṣàárẹ̀ lọ́lá ọlọ́wọ́n ọba. Ọ̀rí Àdìsá dé o, ọmọ òròlúmọ níyọ̀ máa má jẹ sán lé mo lépo nílé mo jẹ láǹfunfun. Èmi máa màmá, èmi màmá rí òré bá lò wẹ̀ nínú lé bàbá rẹ̀ ni. Ọ̀rí o, ọmọ Àzízàtù o, ọmọ Mùjíbù máa ń dání gọ̀jọ̀gọ̀jọ̀. Bọ́mọ tuntun bá délé ayé, àwò rírí ayé, àwò rírí rí àwò rárá, àwò bílẹ̀ ayé ti dùn tó. Nà ìlì mo bá yọ̀, Ọlámilékan mo bọ́ dúpẹ́, Àdìsá mo bá rìn bẹ́ẹ̀ wọ́n fa. Ọmọ onídìí ọmọ gbọ́, ọmọ àgùdọ̀ sí jásí o, ọpẹ́lọpẹ́ ẹsẹ̀ tí omi ni. Àwọn òbí rẹ̀ mọ rírì rẹ̀ ní ìlọ́sẹ̀ ní akéwì àgbáyé dákun wá bá wa kọ́ mọ́ wa. Torọ́mọládé ọmọ lóo, ọmọ ní ìṣe ọmọlẹ̀ yẹmẹ bọ́mọlá bákẹ́ ọmọlá bákẹ́. Ọmọ bọ̀bọ̀lá ọmọ bọ̀bọ̀yé, ọmọ dàpọ̀ mọ́lá ọmọ dàpọ̀ mọ́yé níbi abáfúnni lẹ́yìn bí àgọ́ bá gbómi ní ní sọ fún ni. Ọmọ ẹni ní dúnú òbí ọmọ látọ́kùn ayọ̀ o, kórí jẹ́ rọ́mọ pé ránníṣẹ́ mo tọrọ. Àdìsá dé o, Ọlámilékan tèmi. Bóyá ṣe ń bọ̀ délé àwọn bàbá ẹni Àdìsá máa ń bọ̀ lẹ́jọ́ mi ọmọ tuntun tí wáyé tó wá ṣe rere. Àdìsá ọmọ òròlú o, òròlú mo níyọ̀ máa jà sán lé mo lépo nílé mo mọ̀ mẹ́jẹ láǹfòfun lẹ́lẹ́. Àdìsá ọmọ lọ́mú méje lókè àyà lẹ́wọ̀n máa sísá tó ẹni. Àdìsá ọmọ Mùjíbù ẹni. Àdìsá ọmọ Sàlámì ẹni. Àdìsá ọmọ Kóló ẹni. Ẹ̀yin lọ́mọ onídìíyọ̀, ọmọ àgùdà tí jẹ́sì o. Yéé mẹ́bẹ́ yìí ni mọ̀dú o. Ìmọ̀dú ọba nìyí, ọmọ ọba tọ́ ní mèrè bàbá ẹ̀yin ni. Ẹ̀yin ni wo nílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́. Bíbó òun ni wọ́n fi délé bàbá ẹ̀yin mọ́ níwọ̀ mọ́dọ̀ ọba ti jẹ́ tẹnigbọ́lá. Májẹ̀mí àgbẹ̀ ni ọmọ bàbá yá mu.
Àgbẹ̀ olólà tó sọ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ lágbé olólà tí wọ́n kọ́ fẹ́mẹ́dẹ́dẹ́ sẹ́nu abẹ́ jẹ́jẹ́jẹ́ olólà tí wọ́n fẹ́ tì mọ́. Yẹ́rọ jẹ́mi àgbẹ̀, jẹ́mi àgbẹ̀ sẹ́fẹ̀ kì í ní kì í yanu ni. Mẹlẹ́pàgbé ọmọ dákódákó àgbẹ̀mọ dábò dábò ọmọ dákó dábò. Ògbókó láre ló gbẹ́rẹ́ dá. Ẹ̀yin láwọn òkọlẹ̀kùn kídọ́kọ̀ sàn mọ̀ jáwé tutù pọ̀dọ̀ dẹ́nu akíndí gẹ́dọ̀ dúwàlá dandan mẹ́rẹ̀ẹ́bí. Má pè mí lálọ́dọ̀ ọ̀dọ́ mọ́. Mo pèrò àgbẹ̀ mo ti já dọ̀dọ̀ mi lẹ́yìn ìwọ mo dùn ọba ti jẹ́ tẹ́nigbọ́lá. Mọ̀tẹ́nigbọ́lá ló bí ìṣèjì gẹ́gẹ́ ló bí ń bá nírè lókè tí ẹ fọ́n máa rọ́pọ́ lájọ́ bí ìṣíjọ́ túnde. Ọlámilékan tèmi o, náírà mi o, Àdìsáde o. Ọtí wá sọdún èyí ká tún jọ pé jọ ṣe tẹ̀mí sí nínú o. Ìnára pẹ̀lú dẹ̀ra pẹ̀lú ayé Èkó tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ayé wa ní jalè èwo pé wọ́n ni. Yọ̀bọ̀rọ̀ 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 yọ̀bọ̀rọ̀. Ìwọ máa yọ̀bọ̀rọ̀ láwọn tá rẹ̀ ní rere lójú owó rí ojú rẹ̀ ò ní rí bí. Wàá dàgbà, wàá dògbò nílé ayé, wàá ju bàbá pẹ̀lú màmá rẹ̀ lọ. Nínú owó nẹ́nẹ́, nínú ọ̀la nẹ́nẹ́. Ọlọ́wọ́n ọba kò ní ṣe dọ́là léwọ̀ rẹ̀. Àrídùnnú rẹ̀ wà ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Àṣẹ ìsàmọ́dún Azizat ìyá rẹ̀ pẹ̀lú Mujib kó bàbá rẹ̀ lọ́ní wí fún wípé ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ ló máa ṣe ò Alánìsá. Mo pé, mo pé, mo pé, mo pé o. Ọba níta ní nkọrin ìwé látẹ̀ẹ̀kan. Máa pọ́ lámìlẹ́kan lè mí jẹ́. Ibrahim Idris tọrọ yóò fẹ́. Kéwì àgbáyé. Àgbọ̀túngbọ̀ níṣẹ́ ìwé lọ́dọ̀ tiwa kan. Òkú olóró mi yóò lá.